Shittu, ìwọ ní èmi ń sọ̀rọ̀ sí Tọ́líà tó ń pè ní imam. Àfijọ́ tí Tọ́líà tó bá ilé tún ọ̀rọ̀ tó sọ yẹn tó wá sọ lórí net, tó tọrọ apology lọ́wọ́ gbogbo ayé ni, kì í ṣe lórí net nìkan. Àwọn Haúsá gan dìde tí wọ́n gbọ́ Yorùbá, tán gbọ́ ìtukùtù tó tú. Wọ́n ní ṣé lẹ́yìn ń gbẹ́sìn ga ni àbóre ẹ̀sìn nílẹ̀? Èmi nìkan ló wá kọjú sí olémi ń sọ̀rọ̀ sí Tọ́líà. Olórí burúkú rẹ, kí ni bàbá Aláàfin ṣe fún ẹ? Kí ni ìmáàmù tán ṣaláìsí ṣe fún ẹ? Gbogbo àwọn bàbá, kí ni bàbá Mudir Markaz ṣe fún ẹ? Ṣé báwọn wèrè tó fi ń ṣe ṣéyì ṣéyì kínní rẹ tọ́jọ́ ga ẹ, ṣé bí wọ́n rí wọn ò sọ̀rọ̀? Ẹni mélòó ló gbé nígbà yẹn? Ìwọ wọn bá mi ṣọ́ọ̀ṣì ọ̀rọ̀ gbà tó bú gbogbo ìmáàmù gbogbo Ìlọrin pátápátá, ó mọ tó sọ ni. Ọpẹ́lọpẹ́ Sunday Igboho, òun ló gbé e lọ sí ààfin lọ́dọ̀ bàbá wa Olúnlọ́yọ̀ọ́, kọ́lọ́n foríjì wọn. Àwọn náà tètè gbé ọ lọ sọ́hùn lọ́yọ̀ọ́ tí wọ́n fi mú ọ lọ sí inú ilé àṣẹ. Wò ó, òun náà rèé, jẹ́ kí n fi hàn ibi ilé àṣẹ tán mú ẹ wọ̀ rèé pẹ̀lú àfọ̀ṣẹ náà fi ń ré èpè dànù lórí ẹ, náà fi ń ré èpè dànù lórí ẹ. Ẹjọ́ wọnú ilé àṣẹ yìí ni ó rèé. Sunday Igboho, èèyàn mẹ́rin ló mú ọ lọ, èèyàn mẹ́rin àwọn náà mú ẹ lọ tó wọlé àṣẹ, tó sì pera rẹ láàfáà tó wá ń jíjà àwọn oníṣẹ̀ṣe. Kò ní yẹ̀yà láyà ẹ̀ àtàwọn ẹni tó ń fún ẹ ní wrong information lórí mi, kò ní yẹ wọn, kò sì ní yẹ wọ́n náà, kò ní yẹ ọmọ wọn. Ká sọ bọ́rọ̀ bá ṣe rí, ọmọ fọ̀ ni mí bẹ́ẹ̀ ni. Àbọ́lórí burúkú ni ẹni béèrè kí n sọ̀tàn mi fún èmi ò ń sá, mi ò sá rárá. Máa sọ fún ẹ tó fi mọ̀. Tó o bá wá ṣe tán nílé, máa bọ̀ ní Jámánì kó wá béèrè tàn mi kó o gbọ́. Èmi ò ń ṣọlẹ̀ o. Bàbá ẹ ló ní jìbìtì títí tó fi kú, àtọ̀ rẹ̀ náà ló sì fi bí ọ. Mọ́tò ló ń ṣàkiri. Ìyàwó ọ̀kan lọmọ, kí ní í ṣe nínú ilé rẹ fọ́sẹ̀ 2? Ìwọ àtìyàwó ọ̀kan lọmọ nínú ilé fọ́sẹ̀ 2. Ìyàwó rẹ ó lọ sí ṣọ́ọ̀bù, ìwọ pẹ̀lú ìyàwó ọ̀kan lọmọ lẹ́ńjọ́ ń dọ̀wẹ́kẹ̀. Ṣáàfà ń ṣe irú ẹ̀? Ṣe Jamali Suna ṣe bẹ́ẹ̀? Politics Jamali Suna kò ní yẹ̀yà láyà ẹ̀. Sọ fún Tọ́líà ipe with one condition, kó wá tọrọ apology fún gbogbo èèyàn tó bá wà lórí mọ́ńbà yìí. Wọ́n ń sọ̀sọ́kúsọ bẹ́ẹ̀. Gbogbo àwọn ìmáàmù tán jáde tí wọn ò lè sòdodo, ṣé báwọn ṣe ń sọ̀rọ̀ lórí mọ́ńbà yìí nìyẹn? Mo béèrè ní, ṣé bí wọ́n ṣe ń sọ̀rọ̀ lórí mọ́ńbà yìí nìyẹn? Àbẹ́pẹ̀ ń jà ọ́, ó ń jà, ó ń ja ìmáàmù Tọ́líà, ó ti fẹnu já wáyà. Ẹ sọ fún ẹni kó bẹ gbogbo àwọn ẹni tó ti sọ̀rọ̀ àbùkù sí. Kí ni Mùdírù ṣe tó ní ká máa wá Sultan Sokoto lọ? Sultan Sokoto ráyè tí kódà kò ráyè tàwọn ọmọ ìlú ẹ̀. Ó wò gbà tí bọ́ọ̀bù ń bọ̀ ni orí Sultan Sokoto ló gbà. Wọn ò ṣe gbé gba Mọ́ríkàsì, wọ́n ti mọ̀ pé lódodo nìyẹn, èèyàn tí yóò jà fún ìlú ẹ̀. Ẹ̀yin ẹ máa dúró de pé òun lẹ̀ ń bá ṣẹ̀sìn. Orí yín ti burú bíi wèrè tí ń léegun. Èmi ò bẹ̀rù o, ẹ lè sáàfù mi lẹ́tà, ẹ lè fọlọ́pàá halẹ̀ mẹ́mi. Èmi gan ti ready yín, èmi gan ti kó gbogbo evidence send sílé tàbí ní bíbà yóò wà bí. Ṣé ẹ ti gbọ́? Tẹ́ ẹ bá fẹ́ náwó yín, ẹ wá ná lé mi lórí. Ǹjẹ́ ti gbọ́? Kò ní yẹ̀yà láyà ẹ̀. Saheed, ìwọ ọmọ olè, ọmọ bàbá káwáyà, olè, olè pásítọ̀tù, amúgbó, olè mọ́tò, ó gbé gbakútọ́nu ni. Ọpẹ́lọpẹ́ Sunday lára rẹ̀. Ó ti gbèpè àwọn aláàfáà, ó ti gba gbogbo ẹ̀, wọ́n gbé lọ ilé àṣẹ, ó dẹ̀ ń bú oníṣẹ̀ṣe tẹ́pẹ́tẹ́pẹ́ náà fi ṣiṣẹ́ fún un. Kò ní yọ Saheed. Ìwọ ń sọ pé mi jìbìtì, èmi bá bẹ́ẹ̀ lọ ní jìbìtì, àtọ̀ jìbìtì náà fi bí ọ. Ìyá rẹ̀ gan jìbìtì, ó lu jìbìtì kátó ẹja mẹ́rin kò sán. Kò ní yẹ ọ, kò ní yẹ àwọn ẹni fún ọ ní rúmọ́ọ̀sì. Sọ fún wọn pé kò ní dáa fún wọn àtọmọ wọn pátápátá látòkè délẹ̀, kò ní.